Ọlọ́run má jẹ́ ń fọjọ́ ọlọ́jọ́ lọ.
Mummy.
Ẹ ọkọ mi.
Ọkàn yín balẹ̀ ṣá o.
Ọkàn mi ò ṣe ní balẹ̀.
Ẹ tiẹ̀ fọjọ́ kan rò bóyá daddy mi lè gbóbìnrin wálé kó wá sọ pé ìyàwó wọn tuntun rèé o.
Tó bá dé, ó káàbọ̀ ni. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Èmi ò kì í dára mi láàmú, mo ti gbáradì. Tọkọ mi bá máa gbéyàwó wálé, ọwọ́ mi ló wà. Tó bá máa fẹ́yàwó tuntun, ọwọ́ wà ọwọ́ mi. Bí n bá ṣe ṣe sí i, òun ló ṣe máa wò ó pé òkè òun nídìí ìyàwó tuntun. Mi ò gbé lẹ́mìí gbóná, mi ò fún ní wàhálà, mo dẹ̀ ń ṣe nǹkan tó yẹ kí n ṣe. Àmọ́ ọ̀rọ̀ ọkùnrin náà gbà mí gan, ó tẹ́ wọn lọ́rùn gan yìí ò ní kán má ṣe nǹkan tó fẹ́ ṣe. Tán bá ṣe é náà, kò sọ́lọ́pàá tá a fẹ́ fi mú wọn. Ó di òde náà nìyẹn. Ibi tó gun àtọ̀tẹ́ wá wà rèé, kó máa ṣe normal, ká má bàa fi wèrè wo wèrè. Àti pé gan tó bá gbéyàwó mi dé, èmi ò need láti fọkọ mi lẹ̀ fẹ́ anybody. Àjọ máa rún mọ́ ni, torí àwọn tó wà ń ta gan fẹ́ wọlé. Ìlú le. Ọkọ mi, ṣó ti rí oúnjẹ lọ̀rí àwọ̀.
Ìjọ́ kan mo ní àǹfààní láti bá grandma wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé kí ló dé tí obìnrin ò kí ń fẹ́ kí wọ́n fẹ́ ìyàwó lé àwọn. Ah, nǹkan tí wọ́n kọ́kọ́ sọ ni pé wọ́n ní láyé ìsín nìyẹn, wọ́n ní láyé àtijọ́ pé ó máa ń wu àwọn gan kí ọkọ àwọn fẹ́ ìyàwó lé àwọn. Ìdí ni pé tó bá fẹ́ ìyàwó lé àwọn tán, ìyàwó tó fẹ́ lé àwọn yẹn ló máa jẹ́ káwọn mọ ibi táwọn kù sí. Torí gbogbo ìgbà táwọn bá ti ní èdè àìyedè, bí tí ìyàwó àti ìyálé tí wọ́n bá jọ ní gbọ́nmi sí omi ò tó, ibi tó ní kálukú bá kù sí ni wọ́n máa fi ń búra wọn. So tán bá ti wá fi búra wọn tán, tán bá ti wá fi ibi tó ní kálukú sí ẹ̀, tán bá ti fi búra wọn tán, oníkálukú á wá lọ tún bẹ̀ ṣe. Tó bá jẹ́ pé bí ìyàwó nísìnyí bá jẹ́ bí ọ̀bùn, ẹ̀hẹn, so tí ìyàwó bá jẹ́ bí ọ̀bùn, tí ìyálé tóun wá jálá fojúdi, so èyí ìyàwó tán ṣẹ̀ṣẹ̀ gbé wọlé yóò á máa bú ìyálé pé ṣe bí nítorí àfojúdi tó ní sọ́kọ wa, òun ló ṣe fẹ́ mi lé ẹ. Á sì tún fẹ́ pé kò sì ní wọ̀dọ̀ ẹ mọ́ torí àfojúdi ni. Nǹkan tó sọ yìí ní nǹkan tí ọkọ yẹn sọ fún nígbà tí ó fẹ́, nígbà tí ó ń kẹnu sí. Nǹkan tí ọkọ yẹn sọ fún ìyàwó tuntun nìyẹn. Now, ìwọ ìyàwó tuntun náà tó wá, bóyá nítorí ọ̀bùn nísìn, ìyàwó ilé náà máa ti gbọ́, because ọkọ yìí náà á tún ti lọ sọ fún ìyàwó ilé pé ẹ̀ mi ì tí ẹ mọ̀, ìgbà tí mo padà fẹ́ tán ni mo tó mọ̀ pé ó lọ́bùn. Ó ti yé nísìn. So ìyẹn náà máa tún fi bú ẹ. So oníkálukú á wá padà lọ tún ibi tí wọ́n kù sí, wọ́n máa lọ padà lọ tún ṣe. Tí wọ́n bá tún ṣe tán, tí wọ́n bá tún níjà nígbà míì, tí wọ́n bá tún níjà nígbà míì, wọ́n á tún wá nǹkan míì, wọ́n á tún fi búra wọn. Wọ́n ní báwọn ṣe máa ń ṣe ní ayé àtijọ́ nìyẹn, tó jẹ́ pé hardly làwọn ṣe máa ń ní kùdìẹ̀kudiẹ kan lọ́nà kan tàbí ọ̀nà mìíràn tó, because àwọn tí wọ́n ń fẹ́ lé àwọn tàbí àwọn táwọn jọ jẹ́ bí orogún yìí, àwọn èébú yìí làwọn máa fi ń bú ara àwọn. So nígbà tí wọ́n bá ti wá pẹ́ dáadáa nínú ilé, tí wọ́n wá padà wá rẹ́, wọ́n wá padà wá wà ní ṣọ̀kan. Tó bá ti wọ́n ti wá wà ní ṣọ̀kan, tí ìwà wọn bá ti wá jọra, nígbà míì kò tún ní tẹ́ ọkọ lọ́rùn mọ́, lọkọ á tún padà lọ, so ni ọkọ á tún padà lọ gbé ẹlòmíì wálé. Ó ti yé nísìn, because nígbà tó bá ti rí pé wọ́n bá ti perfect, tó bá perfect lójú ara wọn tán, wọ́n á tún ní kùdìẹ̀kudiẹ lójú ọkọ tó gbé wọn sílé. So wọ́n tún máa kù síbì kan tọkọ tún máa wò pé kíní, ọkọ á tún lọ síta, á tún lọ gbé àmì tí ẹ̀ náà bá tún dé náà, wọ́n á tún train òun náà ní the same process. So bí wọ́n ní bí àwọn ṣe máa ń ṣe ní ayé àtijọ́ nìyẹn, pé ó tẹ̀ máa ń wù àwọn gan kọ́kọ àwọn fẹ́ ìyàwó lé àwọn. Ṣùgbọ́n àwọn obìnrin táyé ìsìn, pàápàá jùlọ àwọn ẹ̀sìn tá a gbà nípa ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó fàyè gba pé ọkọ kan, aya kan, ìwọ tó ti mọ̀ pé tó ẹ̀sìn ò fàyè gba kí ọkọ ẹ kó fẹ́ ìyàwó méjì ló ṣe jẹ́ kí kóbìnrin míì kó máa ṣìwàwù nírètí pé tó kò kúkú ní fẹ́lòmíì náà lé mi. So nǹkan tó bá wù mí náà ni mo lè fi ṣe. Láì dẹ̀ mọ̀ pé nígbà míì ọkùnrin, nǹkan àkọ́kọ́ tọkùnrin máa ń sá fún ni pé ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ lọkùnrin máa ń sáré sí. So ọkùnrin tí ọkàn ò bá balẹ̀, á sá. Ọkùnrin tọkàn bá balẹ̀, á sá, because wàhálà tó wà ní orí ọkùnrin gan ó pọ̀ ju pé kí a tún máa gbé lẹ́mìí gbóná lọ. Tó bá jẹ́ pé ayé ìgbà kan tí nǹkan tí ẹ̀ pọ̀ tó ya múra, tó jẹ́ pé iṣẹ́ kékeré owó ńlá ló tún mọ níwọ̀n.
Nísìnyí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lèèyàn á ṣe kó tó di pé èèyàn tiẹ̀ rí owó téèyàn ó fi fi oúnjẹ sẹ́nu ara rẹ̀, ká máa sọ pé sẹ́nu ìdílé. Wàhálà máa ti pọ̀ ju bó ṣe yẹ lọ. So irú àwọn nǹkan wọ̀nyí ló ń jẹ́ kí inú ilé náà kó máa dàrú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So gẹ́gẹ́ bí ìwọ obìnrin, àwọn nǹkan tó yẹ kó o ṣe gẹ́gẹ́ bí ìyàwó ilé, gbìyànjú láti ṣe wọ́n. Tó bá gbìyànjú láti ṣe wọ́n, kò sẹ́ni tó lè tọ́kùnrin lọ́rùn náà. Ọkùnrin tó bá fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe náà yóò padà ṣe o. Ṣùgbọ́n ìwọ gbìyànjú tiẹ̀, so kó má kù síbì kan débi pé wàá padà béèrè lọ́wọ́ ọkọ òun pé kí ló tún fẹ́ kí n ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tí o bá wò pé ẹ kò sí bí ó ṣe jẹ́ pé kinní kan kinní kan, ẹni tó bá sọ pé kí là á ṣe, òun náà là á ṣe é hàn. So àwọn ẹlòmíì sì rèé, kò sí bó ṣe lè gbà wọ́n nímọ̀ràn tó, àfi kí wọn ò lè gbọ́, àfi kí wọ́n learn through consequences. So ẹlòmíì ò kí ń take correction nídìí advice, nídìí message. So ibi tó ti máa ń learn ni pé tí consequence action rẹ̀ bá dé, ibi reaction lòun ti máa ń learn. So oníkálukú ló ní. So gbogbo àwọn èèyàn yìí, kò sí bó ṣe lè ṣe fún wọn tó, ibi consequence nìkan ni wọ́n ti lè learn. So wọn ò lè learn níbi message tàbí níbi advice or níbi warning. So you have to let them face the consequences. So irú wọn báyìí ní tó bá padà wá fẹ́yàwó lé wọn, ọpọlọ wọn á wá wálẹ̀, tàbí kí wọ́n tún sọ pé àwọn ò ní gbà. Ìmíì tó bá dẹ̀ tún wá padà kẹ́rù rẹ̀ jáde bí á torí pé wọ́n fẹ́yàwó ẹ̀kan ṣo lé ẹ, ibi tó ń lọ wàá báyàwó mẹ́rin márùn-ún pàdé ńbẹ̀ tí tọkọ ènìyàn á ti fẹ́, ìwọ náà wá ṣèyàwó ẹlẹ́kẹ̀ẹ́fà. Ta ló wá pàdánù? Ta ló pàdánù? Ẹ wò ó, Dre Bàbá. Ẹ má gbàgbé láti share, láti comment tàbí láti like àwọn iṣẹ́ tí à ń ṣe. Ẹ ṣé púpọ̀.